Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Double T Akilẹ̀ Ìjẹ̀bú. I'm from US, mo queen ọmọ Ọ̀rúnṣèwé. Àwọn ẹgbẹ́ yìí, ẹgbẹ́ ọlọ́lá, ẹgbẹ́ oníyì, ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú ni wá, Akilẹ̀ Ìjẹ̀bú dẹ̀ ni wá.
Orúkọ mi ni Olórí Kọ́yìnsọ́lá Àwòsànyà. Inú mi máa ń dùn gan láti wá London làwa ti ń wá láti wá ṣe ojúde ọba, so inú mi máa ń dùn tí bá rérò gan because àkèrèrò báyìí níbi tá a ti wá, so inú mi dùn gan, èyí nínú mi máa ń dùn jù.
Àwa ní ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú. À ń celebrate Ojúde Ọba celebration ní Ìjẹ̀bú Òde. A kí gbogbo ọmọ Ìjẹ̀bú lóko lájò. Ayẹyẹ Ojúde Ọba a máa ń ṣe ní ọdọọdún láti fi honour ọba wa àti gbogbo royal family Ìjẹ̀bú. So gbogbo ọmọ Ìjẹ̀bú nílé lóko, wọ́n á converge láti honour ọba. Àṣà wa, ìṣe wa, a fi ń gbé àṣà lárugẹ.
Orúkọ mi ni Yèyé Ààfin Ayọ̀délé Kúkú. Èmi ni balógun ẹgbẹ́ Ọbáyọrí Gold Akilẹ̀ Ìjẹ̀bú. Ọbáyọrí Gold Akilẹ̀ Ìjẹ̀bú tí exist for over 5 years nísìn, and we've done so many things. À ń ṣe nǹkan fún schools, fún less privileged children. Gẹ́gẹ́ bí Ìjẹ̀bú, a fẹ́ràn ìkọ́kọrẹ́.
Ìfọkọrẹ́, wọ́n máa ń fi obiṣu sè é. Ebiripo, wọ́n máa ń fi kókò sè é. Gàrí Ìjẹ̀bú, wọ́n máa ń fi cassava ṣe é.
Ìkọ́kọrẹ́, èbìrìpò.
Ìkọ́kọrẹ́, ẹ̀gúsí Ìjẹ̀bú, a dẹ̀ like ẹ̀bà náà.
Gàrí Ìjẹ̀bú, ìkọ́kọrẹ́ Ìjẹ̀bú, èbìrìpò Ìjẹ̀bú.
Ìkọ́kọrẹ́ is oúnjẹ Ìjẹ̀bú náà. Báwo ló ṣe ń ṣe? A máa kọ́kọ́ rin iṣu, iṣu ewùrà, à ń rin. Tá a bá rin, a ti get gbogbo ingredients a fẹ́ lò. Ẹja dẹ̀ gbúdọ̀ wà nú ẹ̀, especially ẹja Titus, toró ní flavour tó dáa. Tó bá wá jẹ́ ẹni tó lówó dáadáa, ó lè lo panla gidi sí i. So a mú, a ti dá omi sórí iná pẹ̀lú epo, ṣòye yín, a da gbogbo ẹran protein tá a bá fẹ́ lò, a ti dà sínú omi yẹn pẹ̀lú epo yẹn, a spice ẹ̀, a fi Maggi sí, iyọ̀ sí, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní dá iṣu yẹn, a máa da sórí iná, a máa da sórí iná ní díẹ̀díẹ̀, ní kékèké ní kékèké. A fi ilẹ̀ kó hó, kó jiná, a rò ó, a rò ó, ó jiná tán nìyẹn. A dẹ̀ gbé sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀bà tútù, oúnjẹ délẹ̀ nìyẹn. Orúkọ ẹgbẹ́ wa, Ọbáyọrí Obìnrin Gold Akilẹ̀ Ìjẹ̀bú.
Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú lápapọ̀ ní gbogbo àgbáyé, a kú yẹyẹ àdẹ̀kù ọdún Ojúde Ọba.
A máa gbé number one torí sísí màmá la wá. Àwa under 16 ni wá, àwa màmá àgbàlagbà under 16. Àwa ń bẹ̀, a lọ gbogbo ẹ̀tọ́ fún wọn ni. Agbóríwọlé, àwa ń bẹ̀, àwọn ẹgbẹ́ Bàbá Kẹ́yẹ Double T Akilẹ̀ Ìjẹ̀bú. Àwa sweet mama, àwa ní number one of the day. Shine for life.
Ìwùmẹ̀ lágbo gbogbo jọ̀bí fi mí sílẹ̀ jọ jẹ́ kí n jó kò ṣe fi sá òyà gbé body yẹ ọmọ Ìjẹ̀bú gbé body mọ́lẹ̀ body mọ́lẹ̀.
Ojúde Ọba jẹ́ àṣà kan tá a máa ń ṣe ní Ìjẹ̀bú Òde tó jẹ́ pé gbogbo Ìjẹ̀bú ló máa ń present, even home and abroad ló máa ń wá. So a dẹ̀ máa ń rí oríṣiríṣi àṣà bí kan gun ẹṣin, kan ṣe oríṣiríṣi oríṣiríṣi aṣọ òkè ló wà, different colours.
Mo káwọn ẹyẹ wọ ẹ̀yìn bá mi. Èmi rí Ìyálòde Ọláyínká Ọ̀nàkọ̀yà, ọmọ olówó pọ̀rọ̀kù. Orúkọ ẹgbẹ́ mi rẹ́gbẹ́ Tọ́bálà Ṣẹ̀rùntẹ́s, obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú. Aṣọ ìbílẹ̀ rà wọ̀, aṣọ òkè rà wọ̀. A lot ló máa ń bí, ó máa ń so wá pọ̀, ó máa ń so wá pọ̀ gan-an, torí pé gbogbo àwọn ọmọ wa tó wà lókè òkun, tọ́dún bá dé, wọ́n máa wálé, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Èmi rí Olórí Alájà Ọláyínká Ọ̀nàkọ̀yà, ọmọ olówó pọ̀rọ̀kù.